Ni àmọ́ iye kan táwọn èèyàn ti sọ ìsọkúsọ tó dẹ̀ gbọ́ tẹnu tó dẹ̀ ń ṣépè fún mi, mo fà á lọ́lọ́run lọ́wọ́.
Ṣé bá Koko Zaria sọ̀rọ̀ tí máa tọ̀nù báyìí, bàbá ẹ̀ náà mú gò màtẹ́ tó àwọn wájú àwọn Koko Zaria ni ìgò màtẹ́ ó bo mọ́ mi lórí ni gbáà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo tẹ́ ti ń gbọ́ mi ní káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ò yí padà, Gani Àyìndé Koko Zaria, Zagaza American boy. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa fídíò kan ní mi láìkí máa ṣe irú nǹkan báyìí. Mi ìṣọ̀rọ̀ àjọjọ́ ìmọ̀ ń wòran ni. Àmọ́ iye kan táwọn èèyàn ti sọ ìsọkúsọ tó dẹ̀ gbọ́ tẹnu tó dẹ̀ ń ṣépè fún mi, mo fà á lọ́lọ́run lọ́wọ́. Bí ọ̀rọ̀ Láwórì, Láwórì ò ṣẹ̀mí rí, ó ti pè mí ṣiṣẹ́, pè mí wá bóun ṣiṣẹ́ ní Ajílété. Èèyàn mi ní tó bá rí mi tí máa ní lọ́wọ́ máa fún tí máa dẹ̀ ní a close gan. Àmọ́ wọn á gbọ́ fídíò tó ń ṣe pé èmi mo ní kàn lọ ṣeun léṣe, kí ló ṣe fún mi? Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Èmi bí kọ́ Ọlọ́run ọba nìkan ló jù wá lọ. Gbogbo ẹni tó bá wà ní kọ̀kọ̀ tó bá ń tàfà sí mọ́lẹ̀, ó kó nǹkan lọ́wọ́. Láwòrí mi ò ní nǹkan àti ṣépè fún ẹ o. Èmi kàn kò kó fi gbogbo nǹkan tó ní, nǹkan tó fẹ́ jẹ́, kó fi búra. Tó bá mọ̀ pé èmi mo rán yàn kankan kan lágùnmọ́ ẹ lórí, fi gbogbo nǹkan tó bá ti nílé ayé ẹ kó fi búra. Ìgbà tó ń bọ̀ wá kí mi, olóòrí mi ni adẹ̀pọ̀ mẹ́, èrò pọ̀ ń bẹ̀ yẹn, àdúró dẹ̀ pọ̀ ń bẹ̀. Àmọ́ rẹ̀ ní Láwòrí, báwo ni àjànà kò sí nǹkan, má bínú ọjọ́ pé mi wàá ṣiṣẹ́ tó ní kí n ṣe. Èmi kan ń ṣe fíìmù náà, mo dẹ̀ ń produce, mo mọ̀ wọn pé onífíìmù náà wọ́n ń struggle fúnlẹ̀ ayé ara wọn ni. Kí ló ṣe fún mi? Àníjà. Ó dẹ̀ lọ sórí stage, látòrí stage bí èèyàn bí méjì ló bẹ ẹja lórí stage yẹn. Olórin tó ń play, olórin tó ń play, àwọn ń gbádùn ẹ̀. Tó dẹ̀ gba máìkì lọ́wọ́ ẹ̀, à ń wo gbọ́ ẹ̀ náà bí èèyàn méjì. Ó dẹ̀ ń bọ̀ látòrí stage, mo dẹ̀ gbìgbìgbì, mo dẹ̀ rí i pé wọ́n lágùn mọ́ ẹ lórí. Ta ló ṣe orúkọ báyìí? Wọ́n dábẹ́ ẹ̀dùn agbó ńlá ni o, ìdímúde ni mò ń sọ. Mo dẹ̀ di ẹ mú Láwòrí, mo dẹ̀ ní àwọn gangan wọ́n dẹ̀ gbogbo àwọn tó wà ń bẹ mi jẹ́ kó bẹ́ẹ̀ sì kankan, gbogbo àwọn tó wà ń bẹ bẹ́ẹ̀ sì ta ló ṣe orúkọ báyìí fún Láwòrí? Mo dẹ̀ gbé ẹ inú òjò, mo rìn more than 30 minutes ká tó rí hospital. Àdẹ̀ di hospital. Láwòrí, kò ṣáàdúrà tó ṣe fún mi tán. Mo dẹ̀ treat ẹ, mo dún bẹ́ẹ̀, mo sanwó gbogbo ẹ̀, mo ti fún ẹ lówó béèlì ẹyọ kan mo fún ẹ. Mo dẹ̀ dé, mo ní kí ló ń bá wọn fà. Owó náà sọ fúnra mi pé o mọ̀ ọ́ tó ṣe, ìkan náà ní kò ṣe ló ń ṣe ẹ lórí tó bá ní kò pè ló ń pè fún rẹ. Ó sọ̀rọ̀ yẹn fún mi. Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá ti ní láyé kò fi búra. Tó a pé mi mọ̀ ọ̀kan, àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mo mọ̀. Èmi fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́, mo fà yín lọ́lọ́run lọ́wọ́, mi nídìí àti sọ̀rọ̀ kan. Adẹ̀jọ́ kó lọ hospital yẹn nìkan bí aago 1 òru, òjò kó sọ́dọ̀ mi. Ìyàwó ẹ̀ ò mọ̀ ọ̀kan, èmi ti pé ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ fẹ́ máa sunkún. Èmi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ o. Bí tó ṣe ń rọ̀ṣẹ̀, mo ti bù ú sọ pé ẹ aláwo rí. Mo dẹ̀ ti ná ìyàwó ẹ̀ lówó, mo fún wọn náà bí ojókòó tí mi more than one hour. Ìjọ Tuesday lọ́rùn ẹ̀, ìjọ tó wá di Wednesday láàárọ̀, Láwòrí ó pè mí, ó ṣàdúrà fún mi. Ah, Láwòrí, ó ṣàdúrà fún mi. Ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ, ó pè mí, ó kọ́ lọ́hùn tí máa parọ́ fún ẹ. Ó pè mí jọ Wednesday tó bẹ̀ sí ṣàdúrà fún mi, ẹ ṣé nǹkan kan kan. Mo ní à kò tó yẹn wọ́n tó bẹ̀ tó bẹ̀ jà, ó ṣe ń kán náà. Tàbá ń fọ̀rọ̀ wá fi wálẹ̀, èrò pọ̀ mẹ́, ṣé àmàṣe máa pọ̀ mẹ́ yẹn. Àtẹ dárúkọ àwọn kan mọ́ anybody ò sí bẹ́ẹ̀, mi nìkan mo rí ẹ lọ́ọ̀kan, torí pé ojú ọ̀run àdìdé sókè mo rí ẹ. Láwòrí, ìbẹ̀rù Ọlọ́run, bèrè Ọlọ́run. Èmi ò nídìí àti sọ ọ̀rọ̀ kankan, èmi mọ̀ àwọn tó ń rán ẹ, àmọ́ èmi fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Kò sí pé ìwọ ló máa sọ mí dẹni lẹ́lẹ̀. Èmi ti wà lókè náà, mo rẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ mi ẹ̀ ní jábọ́. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ ń pè mí, ẹ̀ ní jábọ́. Wọ́n fẹ́ borúkọ ara wọn jẹ́, nǹkan sorúkọ tèmi. Wàláì tàláì, kò sorúkọ tèmi. Ọlọ́run ti gbé mi sókè, mi dẹ̀ ní jábọ́. Ẹ fi mí lẹ̀ lọ́rùn, ẹ fi mí lẹ̀ lọ́rùn.